Kilarigbo Live TV.
Ẹjẹ́ agbẹ́ni tó fi fọlọ́ ká pé Allahu Akbar. Ọ̀pọ̀lọpọ̀ ààyè ní máa ní ohun téèyàn gbọ́dọ̀ sọ ń bí àti béèyàn sì gbọ́dọ̀ ṣe. Likulli makani maqal wa likulli maqali makan. Látòrí bàbá àgbà lílá bí gbogbo ẹ̀yin àfáà mi pátá tẹ jọ́gà tẹ já síwájú tẹ̀mí jọmọ lẹ́yìn yín, mo kí yín o. Gbogbo ẹbí òkú, mo kí yín o. Gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkà, mo fi Alhaji wa Muslihuddin Àyìndé Akínsànyè olú ọmọ pé kí gbogbo wa o. Mo kọ́kùnrin, mo kóbìnrin, Pasuma Wonder, mo kí yín ládàá rí. Ohun tí mo fẹ́ ká dìmú ni pé fasubhana alladhi biyadihi malakutu kulli shay'in wa ilayhi turja'un. Àfọ̀mọ́ni fọlọ́hún, biyadihi malakutu kulli shay'in. Ìkápá gbogbo nǹkan, àṣẹ gbogbo nǹkan, kí nǹkan ọmọ mi, kí nǹkan ọmọ mi mọ ọwọ́ Ọlọ́run ló wà. Ọba tó ní ìkápá gbogbo nǹkan yìí àṣàfọ̀mọ́ ẹ̀. Wa ilayhi turja'un. Èèyàn lè máa lọ Ìbàdàn kókó wọn lọ́mọ òun fẹ́ gbàjẹ̀bú. Afẹ́ akọ̀ gbogbo wa ni wọ́n sílẹ̀kùn ọ̀run fún. Ó wùyàn kò wùyàn, kò sẹ́ni tí ò ní lọ. Mo wá kí gbogbo ẹni ọwá bí tó wá bá wa kẹ́dùn. Yorùbá ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tí ó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ní owó bí tá a wà. Pasuma Wonder bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí èrò bá pọ̀ lára ẹni tínú rẹ̀ ń bàjẹ́, ìbànújẹ́ tètè máa lọ ni. Àtẹni ọwọ́ aṣojú ayé bí àtẹni ọwọ́ aṣètò Ọlọ́run, gbogbo wa náà lálákọsílẹ̀. Gbogbo ẹni ó débi kọ́ wá bá yín yọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wá pé kí Pàṣọ lè mọ̀ pé mi náà wà ń bẹ̀. Ọ́sà ti dàpọ̀ mọ́ wa, ẹ̀rí wa, ara yín yá. Lẹ́nu pàǹsì kú, ẹlòmíín bá Pasuma ya fọ́tò, ó sì tún ṣe ọwọ́ báyìí. Lẹ́mọ̀ wípé kọ́ mọ̀ pé mi náà wá, ọ yàtọ̀ sí pé mo wá bọ̀ kẹ́dùn. Ṣùgbọ́n pa àti ẹ̀ríra wa, kálukú náà akọ́bẹ̀jẹ náà ó ṣe díẹ̀. Ẹ jẹ́ lọ mọ̀ dájú, túláàsì ní títán o. Àìrọ́gbọ́n dá sí, àìrọ́gbọ́n, èèyàn lè dọ́gbọ́n tí ó lo mọ́tò, èèyàn lè dọ́gbọ́n tí ó kọ́lé, kò sí ọgbọ́n téèyàn dá tí ó escape kú. Ọlọ́run sì ní àdéhùn, àdéhùn Ọlọ́run sì ti lọ, àdéhùn Ọlọ́run ti gba wájú. Ẹjẹ́ àṣẹrẹ. Ọmọdékùnrin kan lọ sàárẹ̀ àtà àkàràbà alẹ́ àárẹ̀ náà pọ̀ débi pẹ́mi rẹ̀ fẹ́ bọ́. Ìyá rẹ̀ wá ń wò ó lójú báyìí, wá pé Ọlọ́run má pọ̀ ọmọ mi, Ọlọ́run má pọ̀ ọmọ mi, Ọlọ́run má pọ̀ ọmọ mi. Ìyá ń wo ọmọ ẹ̀ lójú, ẹ̀mí kú kan lẹ́nu ọmọ ẹ̀. Ìyá wa ní wọ Ọlọ́run tó bẹ́ẹ̀ lè fún ọmọ mi yìí lálàáfíà, mo ṣe é ládéhùn pé láì kú màá sun sàárè lọ́jọ́ 3. Tó bá jẹ́ pé o fọmọ yìí lálàáfíà, mo ṣàdéhùn pé kí wọ́n wéhùn bí òkú láì tí ì kú òun, kí wọ́n sìn òun lọ́jọ́ 3, ṣùgbọ́n mọ́gbẹ̀mí wọn o. Gbogbo ẹni ọba ládéhùn kó mú ṣẹ. Pàṣọ ṣàdéhùn fún ìyá wọn, ìyá wọn náà bọ́lọ́hùn ṣàdéhùn. Ẹ sì mọ́ fàdúrà alẹ́ ikú ọmọ ìyá kọ̀ mọ́ bàbá kọ̀ mọ́ mọ́. Àwa là á máa to nọ́mbà níjọ́ mi, ikú ọmọ nọ́mbà ó lè gbé ara wájú sẹ́yìn, ó lè gbára ẹ̀yìn síwájú. A sì yóò wù ú lọ́lọ́hùn. Arákùnrin náà, arábìnrin náà sọ̀rọ̀, Ọlọ́run gbọ́, Ọlọ́run sì gbà, ara ọmọ rẹ̀ bá yá. Ṣé wà Fúlàní nígbà ara ọmọ ẹ̀ yá, Ọlọ́run bá ní tọ́ àdéhùn wa báwo la ṣe? Ó ní bẹ́ẹ̀ ni ní àdéhùn torí pé wọn náà yẹ ohun tó ṣe. Wọ́n bá gbẹ́lẹ̀ fún láìkú, wọ́n wé lásán láìkú, wọ́n tẹ̀ sílẹ̀ ẹlẹ̀ láìkú, wọ́n sin láìkú. Ọlọ́run wá mú ẹ̀mí ẹ̀ pamọ́, mú rìnrìn àjò. Kárábìnrin náà tó wá jí sáyé padà ńgbà tí wọ́n lọ hu, wọ́n tún ba láìkú ẹ̀. Láì wá kú yẹn, Ọlọ́run wá mú rìnrìn àjò, ó wá lálàá sẹ́yìn méje kó tó dé. Ọlálàá sárábìnrin kan tí ń tọ́ ọmọ wípé ohun tí mo bá bọ̀ ọ̀dà o, mo rí wípé ọmọ rẹ mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́. Níjọ́ tí Ọlọ́run wá ń sọ fún àwọn èèyàn pé kùsùwù fagùlùú súnmọ̀lẹ́yìn sọ̀lú, mo wá rí i pé ọwọ́ ọmọ rẹ ni wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ti ń fà wọná lọ. Wọ́n ní sọ fún ọ pé kó o tún un tọ́, kó o tún un kọ́, kó o tún un ṣe. Tí màmá fi lọ lánàá, Pasuma Wonder ò tí ì kú ò lọ́wọ́ Ọgbẹ́ni tóbi rẹ̀ ń tún ṣe. Èyí tọ́ka wá ń bí lónìí lò mọ̀mọ́ rálì jẹ́nà ọlọ́wọ̀ dá wọn láàmú. Ẹ̀kọ́ ọbẹ̀ èyí tọ́ka wá mo sọ mi ò ní sọ mẹ́fà tó kù. Kálukú ọ̀lọ́ tún ọmọ ẹ̀ tọ́, kálukú ọ̀lọ́ tún ọmọ rẹ̀ kọ́.
Ẹ tún ọmọ yín ṣe ìgbẹ̀yìn lójú. Àwa lè mọ̀ rí màmá yìí rí wa báyìí, màmá yìí gbọ́dọ̀ máa yọ̀ báyìí, inú ìyá yìí gbọ́dọ̀ máa dùn báyìí ni. Ọmọ níyì, ọmọ lásán, ọmọ lẹ̀yẹ, ọmọ lọ́jọ́ alẹ́, ọmọ lẹ́yìn. Ẹ má fi gbogbo ọjọ́ ayé ṣeré, ẹ tọ́ mọ. Ọjọ́ ọkú èèyàn kan ló dàbí ọjọ́ ìyàwó yìí. Wá sí òwúlò fókù àwa tá a ṣẹ́kù ni. Ọmọ kan ò kéré ju, ọmọ kan ò dàgbà jù. Ọmọ ẹni èébọ́ lọ́wọ́ títọ́, ọmọ ẹni èékú ò lọ́wọ́ ọ̀báwí, ọmọ ẹni èékú dàgbà kọjá ká má lè gbà á nímọ̀ràn. Mo rọ gbogbo òbí, òní la rí Ọlọ́run lọ́mọ̀lá. Títọ́ Pasuma Wonder òun ló dẹ̀san dáadáa lẹ́yìn ìyá o. Bó o ṣe eré ọ̀ gbẹ̀san, bó o ṣe eré ọ̀ gbẹ̀san. Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Ọ̀rọ̀ tó dájú tó ní Allahu Akbar. Èyí tá a rí dì mú, wọ́n sọ̀kan lẹ́ẹ̀kan. Tó bá bímọ re, tó lọ ń ṣàánú ọmọ yẹn, tó rí jẹ tó rí mu, kó gbìyànjú kó ṣe dáadáa sáwọn òbí ẹ̀. Tí ò bá sóòbí láyé mọ́, kó tálẹ́bìnrin ká ṣe, òun là ń ṣe yìí. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀, Ànábì ní ẹ kẹ́ àwọn òkú yẹn, gẹ̀wọ́n, ẹ ṣàánú wọn. Àyè tó wà yẹn wọ́n ní ìdí àánú, ẹ fàdúà àti sàárà ṣàánú wọn. Ẹlẹ́ẹ̀kejì,
Mini àmúwálì sọ̀dákọ̀tà.
Àyà Kùránì Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run tí òkú tí ẹ fẹ́ ṣàdúrà fún ló bá fowó sáyé àbúlákàtì, ẹ mú owó ẹ̀ nínú owó òkú òun ni ẹ fi sàárà fún. Bí ò bá lówó, tó bá lọ́mọ, tó bá lọ́mọ, ẹ
Owó lọ́wọ́ wọn tútọ̀ ìrùn.
Sàárà yẹn ni ó fọ àwọn òkú yẹn mọ́.
Wọ́n tún jẹ́ kí.
Òun ni ó sọ wọ́n dé èèyàn ni ó sọ wọ́n dé ẹni Ọlọ́run.
Wàsọ́ọ̀lì àlẹ́ yìí.
Ẹ̀yin àlùfáà, kó bá ti pàdé wọn kẹ́gbó lọ́wọ́ tán, ẹ ṣàdúrà fún wọn.
Afáwà Fúlàní.
Àlùfáà Fúlàní, wọ́n lè bá àgbà sàárà.
Ẹ̀yin kan bá mi mutí, ẹ̀yin kan sunkún. Àlìyáwó khamru wàgádà amúrù. Orin tó kọ náà nù. Kí ni túmọ̀ ẹ̀? Ó ní sẹ́ rí ọjọ́ ìní, ẹ̀jẹ̀ àfi mutí ká sì fàájì. Èmi tí yà mí kú yẹ ẹjẹ́ àfi ṣe fàájì ká mutí. Wàgádà amúrù. Àmọ́ tó bá di ní ọ̀la, ẹkún ọ̀la, èmi ni mo ní gbogbo yín ó lọlé yé, èmi nìkan ní máa dá jókòó ní màá máa dárò. Níjọ́ tó bá ní kí kálukú produce ìyá ẹ̀, tí n bá rí ìyá mi produce, ọjọ́ yẹn ní wàá dùn. Alájọ àti Alájọ àsùnwà gbogbo wa, bàbá mi ọlọ́sọ lẹ́ẹ̀kan abábílábí, inú wa, inú gbogbo wa ń dùn. Pasuma ń dunnú pé mo dúpẹ́, mo ráwọn èèyàn lára mi. Àmọ́ tó bá kọ Pasuma nìkan, Pasuma máa dàrú pé á ìyá mi, ìyá mi, ìyá mi. Pasuma ń sọ lánàá lálẹ́ àná bí MC Pasuma ní kò sẹ́ni tí yóò bá mi wí mọ́. Ó sọ lójú màláìka ọjọ́ jókòó náà ni. Ó ní pé kálukú àti ẹrú ọwá, ó ní gbogbo anybody tí òun bá ṣẹ̀ àbí tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n ní ẹ lọ bá màmá. Kò sẹ́ni tí yóò lọ bá mọ́ nísìnyí. Ìyá tí ń pàṣẹ fóun náà ni òsì láyé wáyé. Pasuma, ìyá ló lọ, Ọlọ́run ò lọ. Gbogbo ẹ̀dá tí mẹ́bí tó tẹ́wọ̀ rẹ méjèèjì, dákùnbà sọ pé bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim. Àmín wa mẹ́ta mẹ́ta. Àmín. Àmín. Lálàyé fa àsìkò kù, bí àwọn àfáà ṣe kí gbogbo àwọn àlùfáà, èmi náà ṣe ní copy and paste. Mo copy gbogbo ẹ̀, mo wá paste ẹ̀, àbúrò tó máa dárúkọ èèyàn òkè gbogbo yìí o. Nígbà táwọn amọ́kà lọ́dún yìí, ọdún tó lọ, èmi àti Pasuma Àdúrà tí Pasuma ṣe jù láyé, wàláhì tàláhì, inú àwẹ̀ làwà yìí. Pasuma sọ pé Ọlọ́run jẹ́ǹgbẹ̀yìn ìyá mi, jẹ́ǹgbẹ̀yìn ìyá mi, jẹ́ǹgbẹ̀yìn ìyá mi, mọ̀jẹ̀kẹ́lẹ́ yìí síwájú, ẹ̀rù ń bà mí, wàláhì. Àdúrà tó tọ́ Ọlọ́run wá gbà á, àkíyè kú oríire lágbára títọ́ Ọlọ́run lẹ́yìn ikú ìyá ẹ̀ ní ráre. Ìwọ tó bá ṣàmì àdúrà, ìwọ náà ò ní ráre o. Ìyá yín kú lọ́jọ́ Àlàmísì mọ́júmọ́júmọ́ nínú àwẹ̀. Màmá MC náà kú lọ́jọ́ Àlàmísì mọ́júmọ́júmọ́ nínú àwẹ̀. Ìyá Aláàjì Síkírù Àyìndé Barrister náà kú nínú àwẹ̀. Wọ́n bá kú nínú àwẹ̀, kú nínú àwẹ̀, kú nínú àwẹ̀. Ọlọ́run o, nínú àwẹ̀ dá láti kó àwọn ti dùn jáde àwọn tí bàbá àbáyọ Ọlọ́run Ọlọ́run àti tóbi Ọlọ́run. Bisimilahi kul huwa Allah. Ọlọ́run àyà nígbà wà làwọn kù àbákọ́ má jẹ́ àwẹ̀ ní.
Kì í ṣe náà, kì í ṣe.
Tó sàárà ló kù tá a fẹ́ gbà báyìí. Pasuma sẹ́rí àlàáfíà ẹ̀ bíláàbí ẹ̀ fi Pasuma lẹ̀ ẹ̀ mọ̀ bí ẹ jẹ́ kí Pasuma wo báwọn yóò ṣe ṣe fún un tóró náà ti ṣe fáwọn èèyàn MC Olúọmọ.
Kọ́lọ́ bá tó màmá sáfẹ́fẹ́ rẹ, kọ́lọ́ ń dáríjì wọn, ó pọ̀ ṣiṣẹ́ wọn rẹ. Ẹ̀yìn tí màmá dẹ́ kú tẹ̀ kí wọn kọ́ má ṣe àwọn ọmọ ọmọ wọn, kó má ṣe àwọn ọmọ wọn náà, kó má tún ṣe àwọn ọmọ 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 wọn, kó má ṣe gbogbo àwa tó lọ́wọ́ náà. Ọmọ àfẹnubí la jẹ́ sí wọn, bí kankan má ṣàwa náà. Màmá dáadáa ni ìyá wa, ìyá dáadáa ni ìyá wa. Ó ṣàlùwàlá ní ikú wọlé dé, ó ń kírun lọ́wọ́ ní ikú gbẹ̀mí ẹ̀. Kò pọmọ ẹ̀gbọ́n, kò pàtàbúrò, kò para àdúgbò kan lẹ́kùn. Àbọ̀para àdúgbò kan lẹ́kún, kò para àdúgbò kan lẹ́kún. Àbọ̀para àdúgbò kan nínú jẹ́, kò para àdúgbò kan nínú jẹ́, kò pọmọ ẹ̀gbọ́n, kò pàtàbúrò, kò para àdúgbò kan nínú jẹ́. Ìyá dáadáa ni ìyá wa, ìyá Jíbọ́lá màmá wa, ìyá Làbí màmá, ìyá Bọ́sùmá màmá wa, kò para àdúgbò kan lẹ́kún. Ìyá dáadáa nìyá wa. Alihamdulilayi, a dúpẹ́ fún ìgbésí ayé màmá dáadáa o. Ohun máa ń lò, ṣùgbọ́n iná lílá wà ilé ìrọ̀jì òun ọ̀dọ́ Ọlọ́run àti wá ọdún ẹ̀rọ máa padà sí. Bisimilayi, alihamdulilayi, àti dúpẹ́ fọlọ́. Orúkọ tèmi ni Yèyé nígbà tó sí ẹ̀ yèyé gbogbo fújì. Ẹṣẹ́ mèrì tó bá dẹ̀ mèrì ẹ̀ ti gbóhùn èrì tó bá ti mọ̀ sà, ó yẹ kẹ́ ti máa jẹyọ̀ lọ́bẹ̀, wàá ti máa